Yẹ́ gbogbo ọpẹ́ àti ìfọba tó dá wa o. A tún ti dé lọ́sàn-án tòní o, wẹ̀yìn ará ilé. I can't get that. I don't know. In fact, bó ni bá ṣe bẹ̀rẹ̀ lónìí pẹ̀lú yín o, torí ó dàbí ẹ pé ọ̀gá ológun àkọ́kọ́ tá a kọ́kọ́ rí lórí ètò wa rèé o, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò ní séwu. Yes, gbogbo ẹ̀yin ará ilé, a fi àsìkò yìí kí àlejò wa fún ọ̀sán tòní yàn, kí wọ́n káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Ìbàdàn nílé Ìbàdàn, nílé iṣẹ́ rédíò Ìbàdàn ní ilẹ̀ Ìbàdàn. Àwa kì í ṣèlú tiwa o, bí ọ̀pọ̀lọpọ̀ bòmíì. Èmi ò sọ kó, èmi ò sọ kó, mo sábà pé ilẹ̀ la wa. DSP Ayọ̀ládé Ọláyínká, the public relations officer of the Oyo State Police Command, mo kí yẹn káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Ìbàdàn.
Ẹ ṣe olóòtú o, a lè kí gbogbo àwọn èèyàn wa. Ìgbà tẹ́ gbọ́ di Ayọ̀ládé, ẹ sáwọn pé ọmọ Yorùbá ni mí.
Mi ò jiyàn.
Ẹ ṣé o.
Nǹkan kan ju nǹkan lọ náà ni, ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ẹ ṣé o.
Ẹ̀yin kan mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
Kò sí wàhálà, ẹ ṣé.
Ọ̀dà àdúpẹ́. Inú mi dùn gan pé ẹ jẹ́ wa, honestly, short notice and ẹ dẹ̀ cooperate. Inú mi dùn gan ni. Ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn èèyàn á rò pé àwọn nǹkan kan ó máa le gan, ó máa le gan, but tẹ́ bá dán wò lẹ́ rí pé àwọn tẹ́ ń rò pé ó le yìí, ọmọlúwàbí paraku.
Wọ́n ní dánwò ló bí ọ̀kẹ́rẹ́.
Olóbí ọ̀kẹ́rẹ́, àdúpẹ́ fọlọ́run. Now, ètò náà wá fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí o. Ẹ dúró ná, Ondo State lẹ ti ń bọ̀ náà, DSP Ayọ̀ládé, àbí?
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni. Ah, ọ̀gá ìmúra mi wá lónìí ni. Ẹ wá ìjà tó yọ̀ wá lè parí kọ́ wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ o. Ṣé ẹ pé police station tèmi mọ̀ wáyé o?
Kò sí wàhálà.
Èmi mo ní police station yìí o, mo sọ fún yín lẹ́yìn ká tó bẹ̀rẹ̀ ètò, gbogbo Ìbàdàn níbẹ̀ lẹ́yìn mi o.
Kò sí wàhálà.
Ṣe ni mo tún wí lórí afẹ́fẹ́ yìí o. The public relations officer of the Oyo State Police Command, mo ní Ondo State lẹ ti wá sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Kí ni, what was the first thing that came to your mind nígbà tí ẹ gbọ́ pé wọ́n transfer yín bọ̀ lọ́yọ̀ State náà, seriously?
Like they used to say, bó ṣe máa ń sọ, Ìbàdàn is the political headquarter of the Yoruba race.
Ṣé bọ́ sí ń sọ ni àbí bẹ́ẹ̀ lórí? Mo béèrè ní.
So it's just, to me, it's coming back home. It's the same service, the same police job, but then it's give joy. Inú máa ń dùn kí èèyàn ability to render service to your people, to be able to impact life and contribute to the socio-political growth and economic growth of your own society. So it's the same thing everywhere.
Okay. So ẹ̀rí ní rí i pé kò sí bẹ̀rẹ̀ pẹ́tẹ́ òjèrè, mò ń lọ ṣiṣẹ́ tí mò ń ṣe káàkiri náà ni, àbí?
The same thing, but of course, it gives pleasure that yes, you are serving your people.
It's okay, it's okay. Ẹ rí i pé mò ń ṣàwàdà kan pátá kó fẹ́ bẹ̀rẹ̀ ètò pé á ṣe pé ọlọ́pàá, ṣe pé kò sí bá a ṣe ń fẹ́ á lè ṣe without ọlọ́pàá o. Kò sí bá a ṣe ń fẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ pàtàkì ni. In fact, fẹ́ lè sọ pé kò sẹ́ni tó lè wáṣẹ́ yín ṣe gan, honestly, bó ṣe yé mi mọ́ o. Àmọ́ but ẹ mọ̀ pé àwọn olólùfẹ́ yín, kí n mọ̀ pé àwọn tí ò fẹ́ràn yín, wọ́n á ní if you have a police officer as a friend, you don't need an enemy again. Kí lè rí sí yẹn náà? I'm sure you will not be hearing this for the first time, pé tó o bá ti lọ́lọ́pàá lọ́rẹ̀ẹ́, mọ́ wọ́n ta kí mọ́ o.
Ẹ àkọ́kọ́ náà, n tó máa ń fa, there is a whole lot of misconception about policing. And some of these misconceptions are channeled, they are echoed by men of the underworld, àwọn tánlẹ́bọ̀ lẹ́rù. Títorí, for instance, ní gbogbo ìgbà táyà bá pé à tó bá lọ́lọ́pàá lọ́rẹ̀ ẹ, tó bá dé station, tó bá tọ́lọ́pàá bá jọ̀rọ̀, ọlọ́pàá deny, so ló ní o lọ ṣiṣẹ́ iṣẹ́ ibi tó ṣe ni.
Ẹ̀yin náà máa gbọ́yàn.
Tẹ́ bá rí ènìyàn tó máa ń sọ̀rọ̀ ọlọ́pàá láì dá jù, most at times, èèyàn burúkú náà iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ̀. Àmọ́ for those who are upright, who are doing good, there is no, kò sí nǹkan kan tó bá ọlọ́pàá lọ́rẹ̀. Àmọ́ another thing tó tún fara pẹ́ náà ni pé friendship need to be mutual. Ó ṣeé ṣe kẹ́yìn ó jọ̀rẹ́ mi, kí mi má jọ̀rẹ́ yín. Ó sì lè ṣeé ṣe kémi ó jọ̀rẹ́ yín, kí n má jọ̀rẹ́ mi. So ìgbà míì táwọn bá sọ pé Ọ̀rẹ́ mi ní lágbájá, ọlọ́pàá dẹ̀ ni. Bóyá ní tàwa wo díẹ̀, tàwa wá díẹ̀ dáadáa, ènìyàn àwọn ló jẹ́ ọ̀rẹ́ nìyẹn, ènìyàn ó sọ̀rẹ́ wọn.
Ah, ah. Ìyẹn máa deep gan, ẹ̀yin èèyàn mi, àbẹ́ ọ̀rọ̀ ọwọ́ tó ń jù ni. Ah, ah. Èèyàn lè jọ́rẹ̀ ọlọ́pàá, kọ́lọ́pàá má jọ́rẹ̀ ẹ̀, bóyá òun ló ń pẹ̀rẹ̀ lọ́rẹ̀ ọlọ́pàá gan.
Bóyá ló pẹ̀lú ọlọ́pàá, torí ọlọ́pàá máa jọ́rẹ́ èèyàn only tó bá hùwà tó dáa, tí ò ṣe lòdì sófin, tó dẹ̀ jọmọlúàbí. Àmọ́ if such individuals take the other way round, ọlọ́pàá ò lè jọ́rẹ́ o. Òun á lè máa claim kọ́ ọ̀rẹ́ lọ́lọ́pàá o, ọlọ́pàá ò lè jọ́rẹ́.
That's serious.
The responsibility police are saddled with is to ensure peace and tranquility, kí a rí dájú pé kò sí gbọ́nmi sí omi ò tó lórí ètò ààbò àti nígbà gbogbo wa. Àmọ́ tó wá jẹ́ pé wọ́n pè mí lọ́rẹ̀ẹ́, ìwọ gan ló wá ń wá kí gbọ́nmi sí omi ò tó wà, wà á lè jọ́rẹ̀ẹ́.
Ìjọ rẹ̀ láéláé.
À lè jọ́rẹ̀ẹ́.
Mo like ẹ̀ sí tẹ́ fọ gan o, ó deep gan, ó dẹ̀ nítumọ̀. Mo like ẹ̀, but ẹ dúró ná, ṣé bail ṣó ṣì free? Ṣé bail ṣì free? Torí mo mọ̀ pé ẹ máa ń sọ pé ó free, àti pé ṣó ti fìgbà kankan free? Seriously speaking, ṣé bail fìgbà kankan free?
Like we have always been saying, bail is free and it has always been free.
And the practical sense of it, ṣé wàá free ṣá?
Practical sense of it, bail is free.
Èèyàn gba bail, èèyàn police station láì ní.
Ṣe rí, this is a very divisive topic.
Really?
Ọ̀rọ̀ bail. Táwọn èèyàn bá sọ̀rọ̀, mo mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ gan, arákùnrin tó wà nídìí ẹ̀rọ mẹ́, ó ti ń fojú kan wò mí lẹ́gbẹ̀ẹ́.
Àwọn amẹ́ni, ok, mi ti ẹ̀ wọ́n òun tiẹ̀ wò wá.
Gbogbo ẹ̀ mo rí. Bail is free.
Seriously?
I know each and every one of us have different encounters at the police station, police establishment and all of that.
Àbí?
Àmọ́ àwọn Yorùbá, àwọn àgbà ní tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ó tán léèékánná. We as an agency, we been doing everything possible lábẹ́ ọ̀gá wa àgbà pátápátá, IGP Ọlátúnjí Rilwan Disu, PSC Daga NPM, àti ọ̀gá àgbà wa nípínlẹ̀ Ọ̀yọ́, CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbénga, PSM NIPS. Gbogbo ìgbà là ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn wa, gbogbo ìgbà là ń rí mọ̀ dájú pé a fi àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, àwọn ẹ̀rọ ilé wa síta, so that tí àwọn èèyàn bá encounter experiences that are not pleasant, that are not the way they supposed to be or ought to be, kàn pè wá, we address it. Àwa gẹ́gẹ́ bí àjọ ẹ̀ṣọ́ aláàbò, a mọ̀ dájú pé kò sí béèyàn ṣe ń rìn torí ò ní jì, and that's why the Nigerian Police Force have over about four or five mechanisms for checkmating excesses of our personnel. Ilé gan tó jẹ́ pé ìyàwó àtọkọ ni àrítọ́ àtọmọ arọmọ tó ya kàńdá àdèrè tó ya dáadáa, ká tó wá sọ agency of over 450,000 to 500 or 700,000 personnel spread all across the 36 states and the Federal Capital Territory, making 37, and each are 774 local government. Some local government even have like four, five police establishments. Aba and they expect everything run smooth without. But what is important is ability for us to respond, to checkmate some of these things. And you will give it to the Inspector General of Police. I will tell you for the certain, since his assumption of office, since the assumption of office of the Commissioner of Police in the Oyo State Police Command, yes, we have seen a drastic reduction in police misbehaviors and unprofessional conduct all over the country and in the state. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò tán léèékánná. We keep doing it, but bail is free.
Ẹ̀rí tí mo ṣáà ń wò yín lẹ́nu ni ọ̀dà ẹ̀jẹ̀ àwọn bá bọ̀ ẹ ọ̀dà ẹ dúró ná, bail is free even in the practical sense of it, àbí?
Bail is free.
Tó Ọlọ́run bẹ, èèyàn náà sì wà.
I know you have your doubts and it's allowed.
No, It's okay. Ẹ jẹ́ àṣà máa tẹ̀síwájú lórí ẹ̀rọ wa lẹ́nu orí, a padà sórí ọ̀rọ̀ bail o. Na eléyìí kan tí mo ti fẹ́ mọ̀ béèrè lélẹ̀, kí la ṣe fẹ́ distinguish from legal checkpoints àti àwọn illegal extortion points tó litter gbogbo ilé káàkiri náà? Àbí sẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ̀ ni tó each time tí n bá kàn rí wọn tó kàn ṣe tó wọn lórí, tí n bá kàn wọ́n pé sáwọn ọ̀gá wọn ò rí wọn ni, bó o láràlú ó ṣe mọ̀ pé léyìí ló legal, ẹ̀ kàn ń fi léyìí jẹun lásán ni.
Anyway, the availability of genuine also give room to the proliferation of the fake ones.
The very fact that pa nílé tí ó jẹ́ the legal, thank I like the word you use, legal and illegal. You have finished the discussion.
How do you mean?
He said extortion points.
Yeah, are they not?
I will not sit here and say we know extortion points and we did not allow you to know.
Oh, DSP tó ń ṣiṣẹ́ ìlú lọ ní o.
So
Bẹ́ẹ̀ ni, báwọn ajínigbé ṣe.
So if we know any of the extortion point, thank God you said you know some, and I will.
Wo bí ọlọ́pàá fẹ́ mú un mọ́, àbí ẹni pàwọn òrìn lórí títì òkè kí n kọ̀wé ránṣẹ́, àbí kí n list wọn how to.
Ṣé Ẹ máa gbọ́.
Torí Ọlọ́run.
Ẹ máa gbọ́.
Ó yá, mo gbọ́.
We should also understand that it's our civic responsibility to report police misconduct.
We will still come to that.
Now, èmi ò mọ kankan níbi tó jẹ́ extortion point and illegal checkpoint. If I know any, even on my own, I've been taking vehicle to get any, and if tẹ bá dárúkọ kan sí, we call the DPO to give us if truly it is.
Torí Ọlọ́run. Ẹ jẹ́ ẹ bó tọ́ la wá sọ lórí ètò yìí, kéèyàn pọ̀ wọ́n mọ ibi táwọn boys ti ń rí àwọn ọlọ́kadà onímọ̀rúwá jẹ nígboro Ìbàdàn yìí, torí Ọlọ́run. DSP Àyànládé.
Ẹ ṣe, ẹ ṣe, olóòtú.
Èmi ní wá sí ẹ̀ mọ́ dákọ̀ fún yín.
Ẹ ṣe. Ẹ mọ̀ pé Ìbàdàn tóbi.
Àwọn èèyàn mọ̀ gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ìbàdàn is still expanding.
Àdúpẹ́.
Ó níbi tẹ́ ẹ dé tèmi ò gbọ́. Ẹ̀yin àgbà náà lẹ ní ọmọdé ò bá dé oko bàbá ẹlòmíì rí, á ní kò sóko tó tóko bàbá wọn. Ẹ̀yin lè mọ̀ bí tí wọ́n ti ń gbà, tèmi ò mọ̀. Àgbájọ ọwọ́ báyìí sílẹ̀ la fi ń sọ̀yà. Tí a bá jọ fọwọ́ wẹwọ́ lọ́wọ́ á fi mọ́. Tẹ́yìn bá sọ fún mi báyìí, èmi á gbégbèsè bọ̀, èmi ò mọ ibi tá ti ń gba owó. But I will tell you one thing for a certain: checkpoint remains one of the proactive policing method strategies. Just yesterday, a vehicle was intercepted, guns were recovered. This is the first time I'm talking about it because there will be a press release about it. Last week, two young men were intercepted. Bó lẹ ti ń gbọ́kadà bọ̀, wọ́n lérí àwọn agbègbè Olódó làwọn ti ń bọ̀. When further questions was put to them, wọ́n jẹ́wọ́. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ lọ, we have counted 156 motorcycles that have been stolen through those guys. Ọmọ Odó la fi ń gbà. If you tell us to remove checkpoint, of course, without the checkpoint, we wouldn't be able to intercept those ones. I will not sit down here and tell you there are no unprofessional conduct by our men on the road.
But you won't, you won't describe it as extortion points, nìkan dé.
Some of the checkpoints. I'm not aware of anybody extorting anyone.
Oh, go ahead.
Because all the time we've had cases of extortion, we've ensured that individuals that are involved get justice, police officers that are involved get to be disciplined.
Ẹ dúró náà, ṣé lóòótọ́ ni pé running costs fún àwọn police stations wọ̀nyẹn pé ó kéré, tàbí pé kò tiẹ̀ kí n wá ń gbà míì tó lè jẹ́ kán meet àwọn expectations aráàlú? Mo kàn ń béèrè ní, ṣé lótìtọ́ ni?
I will tell you.
Ṣé pé a lè sọ owó ò lè tó láéláé?
I will tell you one thing. I love your journalistic skills, but then you will also understand that there are some things I will not talk about.
Really?
The current administration have done enormous things to improve the welfare of police officers and, of course, to get to improve the service delivery of the police, just as they have done with other security agencies. But we are Oliver Twist, we always ask for more because security anywhere around the world is expensive. And the government knows that. And that's why the current administration is doing everything possible. And the state government is also assisting enormously to ensure that police can adequately provide security for the citizenry.
I'm with you. Is that all?
So, funding or not funding, it has been a major issue. There's no enough funding anywhere in the world for security agencies. But the government is doing wonderfully well in terms of funding and improving welfare for the police.
So kì í kúkú ṣe pé owó ni ò wá tó, bó ti yẹ pé kò lè tó náà tán, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́ ń sọ ni?
Of course,
Ẹ ṣé ṣẹ́yìn lẹ wá mismanage wọn bá tó ń fún yín ni?
There is no mismanagement, but I will tell you.
Torí mo béèrè nísìnyí pé kó mi pé lóòótọ́ ni, torí impression tọ́pọ̀lọpọ̀ aráàlú ní ni pé owó tó ń fún wọn yẹn ò lè tó wọn ṣe iṣẹ́ kankan. Ẹ̀yin sì ní pé kì í ṣe bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí
Máa pé ṣé wọn bá tó ń fún yín, ṣẹ́yìn lẹ mismanage ẹ̀ nígbà yẹn?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, we are Oliver Twist. We ask for more. The government have done well. They are improving welfare on daily basis, and people are getting promoted when it's due, and funding are coming as at when due. However, we always need more funding because the societal expectation is very high, and we must position ourselves to meet the reality of our time.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ àwọn ọmọ tán jí gbé lórí eré, àbí?
Ẹ orí ahoro ìṣẹ̀lẹ̀ àti ìyá ọ̀tá.
Bẹ́ẹ̀ ni, mo lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Tọ́lọ́run ní kí wọ́n bá wa rí wọn gbà á lẹ̀. Ẹ̀gbọ́n náà, kí ni measures tọ́lọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ń put in place láti dáàbò bo gbogbo àwọn schools tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí? Torí àbẹ́lọ́n kárí tún rírú occurrence ẹ̀ mọ́ náà o.
Agbára Ọlọ́run, à ní rírú ẹ̀ mọ́. Ah, àmọ́ àdúrà nìkan kò lè ṣe.
Ẹ̀hán, náà mo ṣe ń bi yín yìí.
Ẹ you are right, but then kò sọ ọlọ́pàá nìkan. Àwa gẹ́gẹ́ bí àjọ ẹ̀ṣọ́ aláàbò, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó kù àti relevant government agencies, à ń ṣe gbogbo nǹkan tó tọ́ tó yẹ láti mọ̀ dájú pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. And to provide security, even the Commissioner of Police, Ọ̀yọ́ State Police Command, CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbénga PSM NIPS, ti pàṣẹ kí fi gbogbo DPO kọ̀ọ̀kan àti area commander pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìjọ aláàbò tó kù kan meet pẹ̀lú stakeholders in educational sectors, àwọn tó níléèwé àdáni àti ilé ìjọba láti mọ̀ dájú pé àforíkorí àfìmọ̀kòmọ̀ láti fi ètò ààbò tó tọ́ sáwọn iléèwé wa. Eléyìí à ń ṣe lọ́wọ́ lọ́wọ́. Àwọn in the interior, I will also speak to public, member of the public. One, ká má ṣe gbé ìròyìn òfegè òfegè káàkiri, because one of the challenges we had then, well, we are still facing, is fake news.
Ṣáwọn èèyàn máa ń raise alarm tí ò correct Lọ́rọ̀ pé.
False alarm. Bóyá torí pé mẹ́ta náà ó ń san tọ́rọ́kọ́bọ̀ fáwọn èèyàn. Àmọ́ we should not, because of the little we get, and destroy the greater good. Káwọn èèyàn má gbé ọgbẹ́ fẹ́, àmọ́ káwọn èèyàn náà sì fi etí léde àtọjú síta tán bá rí nǹkan kan lágbègbè wọn tí ò tó ń lọ bí ò ṣe yẹ kó lọ, tó rí bí ò ṣe yẹ kó rí, kó fi tó àjọ ọlọ́pàá létí àti àjọ aláàbò tó kù ní kọ́mọ kówó. Torí ọ̀rọ̀ tẹ́ gbẹ́nulé, ọ̀rọ̀ ahoro ìṣẹ̀lẹ̀, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. A whole lot of things happened, àmọ́ àwa mọ̀ dájú
Ṣe lè ṣe àdíẹ̀ yàtọ̀ sí ìta kà lọ́tún lọ́sì?
Àwa mọ̀ dájú pé
Ọwọ́ lẹ jù sí mi pé kí n kó mẹ́, kí n bọ́lẹ̀ mẹ́.
It's a joint operation, so it will not be good if I'm only one sharing the part, the role or the role police played. Every agency played roles. Member of the public play roles. So àmọ́ káwọn èèyàn wà kán fojú síta, kán sì fetí léde. If you see anything unusual, report it quickly.
Let me come in there. Kí ni guarantee tó wà fún whistleblowers pé identity wọn will remain strictly confidential? You know the risk one stands kó wá ta yín lólobó.
I think this topic is overflogged.
Really?
And it's overlooked and it's long overdue. And I think most people that are propagating this or that are spreading this false news pé tó bá sọ nǹkan fọlọ́pàá, they are men of the underworld. I think that thing is over 100 years old. Because I will tell you one thing for a certain in Oyo State, if you report any incident to us, we will guarantee your safety, we will guarantee the confidentiality, and then we ensure that whatsoever information you are giving us, we see to the end of it.
Ẹ sọ kí n gbọ́.
It has been like that. Àmọ́ ẹ pé ọ̀tá ẹni òun kò dùn ọ̀yà tó bá pa gan ni ẹ rí nǹkan tó gbé wá bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́pàá àti some section of the society ṣe rí. Àmọ́ I will tell you one thing: tẹnikẹ́ni bá fún wa ní tó ta wá lólobó, I can assure you such individual will be protected and the information will be adequately looked into.
Ṣé ẹ rò pé response yìí better kẹ́ fẹ́ dismiss question yẹn? Ṣé àwọn tí wọ́n ń raise concern, ẹ rò pé wọ́n mọ tó ń sọ ni?
I was not being dismissive. I was only trying to tell you that it's long overdue. We should move away from there because it's not true. It's no longer true.
Ìmọ̀ tó dé tí mo ṣàṣe ṣe sùúrù pẹ̀lú DSP Ayọ̀ládé lọ́sàn-án yìí o. Mi ìmọ̀ ni, mi ìmọ̀ ni o, Ọlọ́run, mi ìmọ̀ rárá rárá.
Bring it up. Ẹ má worry.
Lórí ètò ẹ̀rọ pé ẹ̀kọ́ lè máa parí mi sọ́tún bá mi sósì ẹ̀ wọ́n wàá mọ̀ mí náà ni àbí mọ̀ wá ni, but no problem, ẹ jẹ́ á ṣe tẹ̀síwájú. Ẹ̀gbọ́n náà, ọlọ́pàá, aráàlú, ẹ mọ̀ pé mo sọ, and that's the bitter truth, báyìí society ṣe máa rí náà láì ní lọ́lọ́pàá? Ṣó tiẹ̀ ṣó lè exist ṣá?
We go to the state of nature.
Àbí o, short, brutish, nasty, gbogbo yẹn.
The big fish hates the small fish.
I mean, báwo la ṣe wá fẹ́ cope? So irú èmi tí mo jẹ́ civilian lásán lásán, ẹni tí máa pààyè DSP Àyànládé, ó lè bù mí gbájú kó lọ́nà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n náà ò jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Now, bí ó ṣe wá jẹ́ pé ìlú ò lè wà láì lọ́lọ́pàá, ọlọ́pàá náà ò lè wà láì sí ìlú, ẹ dúró náà, kí ni ó mú ìgbàgbọ́ àwọn èèyàn nínú ọlọ́pàá tún dáa ju bó ṣe wà yìí lọ? I'm sure you know, ẹ mọ̀ pé bí tá a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ah, kí lè tí an average person on the street bí ò bá ṣe nífẹ̀ẹ́ ọlọ́pàá tó ní ẹrù tó wà láàrin wọn náà ṣe pọ̀ tó? What are you guys doing, I mean, to bridge that terrible gap?
Ah, ẹ ṣé.
You can't tell me you're not aware of this.
Ẹ ṣé. Of course, I will tell you that things used to be worse.
Oh, ó tún burú jù báyìí lọ at the time. Can you imagine that?
But with God, with support of media houses, strategic stakeholders, we will get better and we get to where we envisage. One of the ways we bridge the gap is timely communication. Of course, I know you will not give it to me because mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀tẹ̀ ni n kò dọ̀ You will not give it to us rather.
You can never be my ọ̀tá o. No, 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 no. Ah, mo mà nífẹ̀ẹ́ ọlọ́pàá gan.
Ẹ dúró.
Ah, kí alẹ́ ń sọ yìí.
Orí afẹ́fẹ́ la wà.
Èmi ò ní parọ́.
You will not give it to us.
Nítawọn èèyàn kàn ń sọ lèmi ń gbẹnu wọn wí ni.
You will not give it to us, but you must also understand that during this 56-day ordeal of the Orire incident, we ensure we had an open channel of communication. Within that period, we ensured we are communicating the development. Yeah, people may not hear what they wanted to hear. We have moved troop to social location today. Maybe they didn't hear that. We have arrested the Baloni, we have arrested Awolola. But well, we kept engaging. We are working on it. We are doing this. And the state government and the federal government also did in itself a bridge trust gap one way or the other. Eléyìí tá à ń ṣe is also one of the way the force is ensuring getting closer to the people. And I will tell you for a certain, the Nigerian Police Force remains the most, Nigerian Police Force PRO across the Federation remains the most active public relation communications outfits among all agencies.
Should I echo that? How much are you paying me for that?
Course. We maintain visibility all across social media platforms. And when we see complaint, we take it quickly. Of course, you are aware of testimonies of people recoveries by CRU and all of those outfits put out there to ensure that excesses of our personnel are checkmated. So with this, and with continuous support of the member of the public, we are going to have a better, functional, people-oriented policing in Nigeria.
Police, they say police is your friend.
Absolutely.
Guys, is the Nigerian police your friend? Ẹ sọ̀rọ̀. Ẹ dáhùn.
This one I had experience with the police before. Maybe, maybe not like nice one.
Benny, is the Nigerian police your friend? Ah, ọmọ sọ ókè o, èmi ọba mú ọ lọ, kò sí ètò ọkàn mi o.
Nígbà tá a bẹ̀rẹ̀
No, seriously, question ni o.
When àgbà tá a bẹ̀rẹ̀ tó yìí, I told you how friendship work.
Friendship cannot be one-sided.
Bẹ́ẹ̀ ni.
But most time when people say police is not their friend, it's because perhaps they know what they are doing.
Ṣé oníròyìn náà tún ní tí ó fi pa wọn ni?
Ah, àmọye ìròyìn ṣé àmọye ìròyìn tí wọ́n ò dá.
Ok, gbogbo ọlọ́pàá dẹ̀ ní ìwà ẹ̀dá.
No, kò sí ibi tí àtìlẹ́yìn mẹ́rin, márùn, èèyàn méjì kan tó bá ti pé méjì, ọmọ mẹ́ta, mẹ́rin, téèyàn burúkú wà. Ó wà láàrin oníròyìn, ó wà láàrin dókítà, ó wà láàrin ọlọ́pàá, ó wà láàrin sójà, ó wà láàrin olóṣèlú, ó wà láàrin lọ́balọ́ba, ó wà láàrin pásítọ̀ àti imam. Bó ṣe wà ní. But like I said when we started this conversation, you will look at an agency from the angle of how they respond and they quickly checkmate and the system in place to check excesses of their own personnel, not the excesses in itself. Like I said, there are four to five mechanisms for checking it.
Torí mo fẹ́ bèrè gan pé kí tiẹ̀ ẹ̀dùn náà, ẹni tẹ́ ẹ bá mú tó ń gba owó tí ò tọ́ yẹn, kí ni ìjìyà tó ti wà fún wọn náà? Ẹ tiẹ̀ sọ náà.
We are law enforcement agency and we work with the law on the land. Kò sí nǹkan tí ọ̀kan lára ọmọ wa ọ̀bí ọ̀kan ọlọ́pàá ṣe tí kò sí òfin àti ìjìyà tó tọ́ fún.
Yeah, iṣẹ́ ń lọ ní o, ẹ̀yin ará ilé, iṣẹ́ ń lọ ní o.
So tí ò sí ìjìyà tó tọ́ fún, so ẹ̀ṣẹ̀ àti ìjìyà wà lábẹ́ òfin. And tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán, report ẹ̀, investigation bẹ̀rẹ̀. Tí if the person is found culpable, he will face it. Tí o bá tẹ̀ ní kí tí ò lẹ́bọ lẹ́rù, Ọlọ́run bá ṣe. So, we have a way of doing things. Of course, it's unique to us and it is the surest way to encourage justice.
Ẹ ẹ̀ dẹ̀ tí ì dáhùn ìbéèrè yẹn o. Ẹ sọ ìjìyà tó wà fún òṣìṣẹ́ yín tó ń gba owó tí ò tọ́ lórí títì. Ṣé bẹ́ẹ̀ máa mọ̀? Mo gbà pé bọ́n ṣe lálẹ́ ní òfin ni.
Cases are different and that's why it's not a straight jacket thing.
Kò lè jẹ́ one answer to them all.
Ẹni tó gba owó, ọ̀nà wo ló sì gbà? Nígbà wo ló gbà? Kí ló fà á tó fi gbà? All these things should be added together. Yeah, it's our own all professional conduct. But you see, taba àwọn element, some other things tó wà ńbẹ̀, ẹni tó gbébọn sí yàn gbowó lórí ọ̀dà, ó yàtọ̀ fẹ́ni tí ó fi tó sọwọ́ kán dúró gbà lọ́wọ́ ọlọ́kadà. They are not the same thing. Ẹni tó gbébọn sórí yẹn, that's armed robbery.
Even bó wà ní aṣọ òfin gan.
Ah. So that's why there is no straight jacket answer. Depend, except you paint a scenario.
Ẹ jẹ́ n béèrè náà, à ń gba fóònù lọ́wọ́ èèyàn láti máa check tó wà nínú ẹ̀. Mo rò pé ilé ẹjọ́ kan ti kọ́ ọ́ ni. Mo kàn ń béèrè ni, ṣé ilé ẹjọ́ kan ò tí ì kọ́ ọ́? Ṣé ọlọ́pàá sì láṣẹ àti whatever kó kàn gba fóònù lọ́wọ́ ẹ pé mo fẹ́ yẹ̀ wò, àbí kí lẹni mò ń wí ẹ̀yàn? Ṣé ọlọ́pàá sì ní àṣẹ? Mo fẹ́ mọ̀ ni.
I will help you because you didn't get the question you want to ask properly.
Please help me. Really? Yeah, I don't mind, I don't mind. Ó yá, ẹ sọ fún mi.
À ń gba fóònù yẹ̀wò lọ́wọ́ àwọn èèyàn lójú ọ̀nà, àbí ẹ̀ ń sọ pé ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ rárá láti gba fóònù lọ́wọ́ èèyàn?
Certainly. Ṣé inú ilé ni màá ti lọ? Lórí títì, lórí títì ni mò ń sọ. Níbo ni ọ̀bọ̀ wa jẹ́?
Ó ní ìdí tèmi
Ẹ ṣe ní láṣẹ àti fi yẹ fóònù wò.
Ó ní ìdí tèmi fi Torí títì ò tọ́.
Lórí títì náà ni mò ń sọ.
Àmọ́ Kò tọ́.
Kò tọ́.
Ọ̀gá àgbà wa dẹ̀ ti sọ pé
Ẹ wá gbọ́ mi kẹ́ tó tẹ̀síwájú. Ẹ̀yin mi tí mo mọ̀, ẹ ti lẹ́mọ̀ ọ̀pọ̀ mi fún, ṣùgbọ́n mo fẹ́ràn yín, mi tiẹ̀ mọ̀ mi mọ̀ dí ẹ wá ń bá mi lọ.
Mo fine, èmi náà fine.
Ẹ gbọ́, lórí títì ni mò ń sọ. Mo wá fẹ́ tún kó tún tẹnu yín jáde ń sìn pé ọlọ́pàá kankan ò ní àṣẹ láti gba fóònù wò lórí títì láti wo ohun tó wà nù ẹ̀. Tá a bá wá ọlọ́pàá tó ń ṣe bẹ́ẹ̀, ṣé aráàlú láṣẹ àti kọ́ fún un lórí títì yẹn náà?
Àkọ́kọ́, ọlọ́pàá ò ní àṣẹ láti wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹnikẹ́ni except
Yeah, mo fẹ́ gbọ́.
if there is an active court warrant
Good.
for against that particular person or evidences are on the same phone, and if it is left undone at that spot, such individual or such actions May impede the way of justice, may affect the outcome of the criminal proceeding.
Abala kejì yẹn o, kò fẹ́ yé mi mọ́ o.
Because Torí àwọn, because àárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí báyìí, mo ti sọ ti irú ọ̀rọ̀ báyìí.
Kò fẹ́ yé mi mọ́ o.
Ṣé ẹ rí, ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èèyàn lójú ọ̀nà yẹn. Nǹkan kan ló fa ọ̀rọ̀ náà tó fi wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà wa.
Mo wà pẹ̀lú yín o.
Fraud, internet fraud, Yahoo, is a crime. However, it is also not right on the part of the police to profile a young person because he is wearing dread, because he is using phone that is expensive.
Àbí?
Ó kàn gbé lójú ọ̀nà, kó gba fóònù lọ́wọ́ ẹ̀, kó máa wò ó. Àmọ́ the other part tí mo sọ tẹ́ ní òye ni pé bóyá case kan wà ńlẹ̀, wọ́n ní lágbájá ó bá fipá bá nìkan sọ̀rọ̀ lò pọ̀, ó dẹ̀ record ẹ̀ sórí fóònù. Ọlọ́pàá dẹ̀ ti ń wá, ọlọ́pàá wá rí lọ́dọ̀ ọ̀kadà tó ń bọ̀, ọlọ́pàá dá dúró. Ọlọ́pàá sì mọ̀ pé nǹkan tán ń wá tí wọ́n fi rán lọ bí tó belong sí, orí fóònù ló wà. Ọlọ́pàá wá ní kó mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀ wá, ẹ̀ wá lọ́lọ́pàá ò lẹ́tọ̀ọ́ àti gbà fóònù. Ẹ̀ kó yàtọ̀.
Ọ̀rọ̀ ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Sẹ̀rí pé ó yàtọ̀.
Ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Àmọ́ just randomly stopping a person, "Let me check your phone," no.
And I'm asking, ṣé irú ẹni bẹ́ẹ̀ láṣẹ àti kọ́ ọ́? Tó bá kọ́ ọ́, ṣé mo ní kó tún tàpá sófin?
I need to be careful on that. Títorí at no point will I encourage a citizen to fight police officer.
Not necessarily fight.
Citizens have the right to hear their opinion. Sir, it is against the provision of the Nigerian Constitution for you to check my phone. That is words. You are quoting your right. You are letting him know that you know n tó ń ṣe yìí o kò tọ́ o.
But if he insists, If he insists, ńkọ́?
Àjọmọ̀ ni o.
One should cooperate. I'm just asking, seriously.
You have the right to let him know and let your voice be heard that, sir, it is again, don't fight him. If he insists, you let him check. But let it be on record that you said he does not have that right to check your phone or profile you based on your look.
Let me ask this again. These are simple questions, but tí mo mọ̀ tó ní ìtumọ̀ sára ìlú gan ni. You know I told you, mo kàn ṣá like yín gan bí mo ṣe ń rí yín ni. Kí ni ìbéèrè tí mo dẹ̀ fẹ́ béèrè náà o? Bí ẹ ti fẹ́ sápá mọ́ mi lórí, ẹ jẹ́ àfòmí là. Tó gbẹ̀yìn ara lé, ẹ ṣeun o. DSP Àyànládé Ọláyínká, Public Relations Officer, Ọ̀yọ́ State Police Command, àkó àtúntò látàárọ̀ o. Ibi tí a forúkọ tì sí la fẹ́ fàbọ̀ sí. Ṣé aráàlú ní àṣẹ àti fi fóònù máa record encounter àwọn àtọlọ́pàá àbí wọn ni?
Wọ́n láṣẹ, ilé ẹjọ́ ti sọ pé wọ́n láṣẹ láti ṣe.
So wọ́n ní àṣẹ. Tí a bá ní encounter pẹ̀lú ọlọ́pàá tí mo dẹ̀ decide láti record, ọlọ́pàá ò láṣẹ àti obstruct ẹ̀?
You have the right to record. Police also equally have the right to record you too.
Good.
Àmọ́
Ah, àmọ́ yín náà lọ́dẹ̀ ẹ̀sọ́, àmọ́ yín ká gbọ́, ẹ sọ ká gbọ́, ó yá, mo ń gbọ́.
That right must not be misused.
How could it be misused? Please tell me and tell the public.
There be instances where police officers, just normal thing people do, reflex actions, normal thing you jókòó máa jẹun, wọ́n lọ record ọlọ́pàá ní oúnjẹ.
Kí wàá ló burú náà? Ṣebí wọ́n ń record doctor, wọ́n ń record lọ́ọ̀yà tó ń jẹun, ṣé wọn ò gbọ́dọ̀ record ọlọ́pàá ni? Àbí kí ni big deal náà? Let me, ẹ jẹ́ n pa yín lẹ́rìn kẹ́ tó fi space. I lecture, máa ra ta lẹ́lẹ́yẹlé lọ́jọ́ kan pé n gbàtà rẹ̀ lé fóbìnrin mi o, wàlẹ́ àwọn ọmọ sì yàbí mo ti ń ra ta, wọ́n sì lọ sórí platform wọn.
Lecture.
Ṣé wàá pa wọ́n ni?
Lecturer láta.
Kí ló burú nù kí n ra ta lọ fóbìnrin mi? Ẹ sì wo èmi ẹ bá wọn ra rú ẹ̀ tẹ́lẹ̀ náà o. Nígbà tí ó sábà bínú, àwọn ẹgbẹ́ ò lè má ra nǹkan wálé. Wọ́n á sọ ń jọkàn pé sọ́tọ̀ ní ìsìn, sọ́tọ̀ kí wàá ní kí n ṣe fún wọn. Sọ́tọ̀ bá rí ọlọ́pàá tí ń ra ta tí wọ́n bá yà wọ́n ti gbẹ̀sẹ̀. Mo béèrè ni o.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. What you just said.
Yeah. And I'm serious about it.
I mean, I'm sounding a note of warning, not because police officer will do anything to you, but I'm asking, I'm talking about being responsible. Yes, you've been equipped with the right to do it.
You have the right, it's still within your fundamental rights to be able to record police officer, your encounter with police officer. They do it. Case of George Floyd. George Floyd in the US. That case, that it was because somebody recorded. If not, they will have it will have become another story.
I mean,
There have been cases of like that. You have the right to record your encounter with the police officers. But I'm saying that record situations or incidents that matters.
Okay, kó má fi wọ́n pa.
The police officer is eating food. For heaven's sake, who does not eat?
Ńgbà tẹ́mi ń ra ta tí wọ́n yà kí n borí ṣe fún wọn sẹ́.
Lecturer ti yín ni.
Òkè ẹ̀yin ọlọ́pàá tí náà ní jẹun. Ah, kí ló dé? Kí ló dé? Ah, ṣé lecturer ò ní jẹun ni?
At least sọlọ́pàá ò ní jẹun ni.
Ẹ wọ́n tọ́ bá yà, I mean, what crime would they have committed? Èmi náà sọ pé kò ń ṣe crime, àbí?
In your own case, your student might have think, ah, ẹni tá a rò pé is up there.
So Okay, so ẹ̀gbọ́n, so ẹni tó ń rata is not up there.
Àsọ̀bìnrin kan lóye.
Wọ́n béèrè ni o, sọ ẹgbẹ́ ọlọ́pàá ń bá bọ̀ o, ará ilé ọlọ́pàá ń bá bọ̀ o.
Àsẹ́nìkan ló fọwọ́ ra ọ̀gá wa lórí.
Ṣé ká máa pàrọ̀? Mi ò rárá ẹ̀ máa tẹ̀lé kí ló ṣe mi ò ráyè tẹ́lẹ̀ gan.
Ọ̀gá táwa glass táwa lè jù. Àsọ̀bìnrin kan ló wà mẹ́tò. Bóyá ọmọ kékeré kan tẹ̀ wá níbẹ̀. But to us, you should be responsible. You should do it when you know it matters and it could be tender in a situation. But police officers doing random thing. Just as somebody see my vehicle and just record my, stop snap my vehicle, PR and post it. See the kind of dirty vehicle. If you no have money, buy another one for me. It does not really.
Yeah, I think you are very right.
Yes.
You are very right.
It doesn't add up.
Ẹ jẹ́ kí n tún wá béèrè lé o. Nígbà tẹ ẹlẹ́yin òkùnkùn tí ẹ̀ rí ibi tí wọ́n ti ń gba owó kọ̀tọ́ ń tiyín, tí mo sì mọ̀ pé mi ń rà àwọn kan táwọn aráalé náà sì ń rí wọn, ṣé mo lè record wọn tí wọ́n ní mọ̀?
It's still within your right to do that.
Oh, tó bá rí mi tó fẹ́ harass mi ńkọ́, what do I do?
He cannot. He dare not try it.
Ah, ẹ gbọ́ ẹ̀yin èèyàn, ah, ó flood social media now. Ah.
Ẹ máa gbọ́.
Ah, ah.
Ẹ̀ṣẹ̀ lóró.
Ẹ̀ṣẹ̀.
Olóró.
Ó ní oró. Ok, ẹ ṣàlàyé ẹ̀ fún wa.
Kò sọ́lọ́pàá. Kò sọ́lọ́pàá nìkan gan. Ẹjọ́ kan nìkan béèrè lọ́wọ́ mi pé, "Ah, kí lẹ̀ ṣé ẹ máa ń torture àwọn criminal láti sọ̀rọ̀ ni?" No, we don't do it. We don't torture. Kò sọ́lọ́pàá tá a rí pé ẹ̀yin òun ṣe nǹkan tí yóò da, ẹ record òun, tẹ́ pé jà la máa bá yín jà, àfi tó bá máa bèbè lóko.
Really?
Yóò kọ́ kì í bá ní.
Yóò ṣe gbọ́ tọmọ mi sọ?
Most instances
Ó ní yóò kọ́ kì í mọ ni.
Most instances tí àwọn yẹn bá ṣe fídíò when they encounter with the police officer, one of the things we realized is that they only put out the narrative they want you to believe.
Kò kí n complete, àbí?
Kò tí ì sí fídíò.
Ah, ṣé ẹ̀ ń ṣe forensic analysis ẹ̀ ni?
Because I receive complaint from member of the public. You know, I'm an interface between the public and the
Definitely. I'm going to ask you about that.
And the force. So I receive complaint on daily basis. I see videos. I see when videos are posted. If you like, that's why mo máa sọ àwọn yẹn gbà ẹ àwa post ẹ̀, tó bá post ẹ̀ sí Twitter, ó sì ń padà sórí table náà ni. 1001 Twitter àti Facebook page cannot solve problem. It will only create an awareness and it ends there. We still come back and talk about it, question this one, tell us your own story and all of that. And I will tell you, when you see those videos, when you see those videos, when you see those pictures, the encounter, the story, the narratives, and be distorted. They post the one they want you to believe and keep the one that actually balance the story. They keep it to themselves. I won't say here, but I will tell you, I won't say here that there are no police officers that will argue with you, but I will tell you, most police officers that know what they are doing is wrong, nobody will attack you as a result when you are recording.
Mo fẹ́ retain àjọṣepọ̀ yìí ni o, a tún padà wá o, torí pé gbogbo responses yìí ó ń takò ohun tó ń exist everywhere lẹ ti máa rí tí wọ́n tí ó dìjà gan, tí wọ́n á máa pariwo lórí, ah, àwọn fídíò ten dismiss yìí, àìmọye lórí o now. Eh? Àìmọye lórí o. Anyway, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ̀gbọ́n náà, ṣebí ẹ̀yin ọlọ́pàá tí ẹ sì ń tẹ̀lé àwọn olówó àtọlọ́lá káàkiri dì sí èmi ò sọ pé ẹ̀ ń gbé báàgì wọn, pé ẹ̀ máa gbé tẹ́lẹ̀.
Lecturer yìí náà, student náà ń gbé tí.
Yes, lọ́mọ tán bá kọ́ nílé eré, ó ní Ẹ̀tọ́ láti gba báàgì lọ́wọ́ lecturer.
Àwọn ọlọ́pàá tẹ̀ sọ ní bóyá wọn náà kọ́ ń léèrè so
Ni wọ́n fi gba báàgì lọ́wọ́ DSP Àyànládé. Orí afẹ́fẹ́ làwọn mo wí tèmi o.
Maybe they are making use of their own training.
Láti gba báàgì lọ́wọ́ ìyàwó ọ̀gá. Wọ́n ti show fídíò mi sọ́lọ́pàá tí ń fẹ́ nìkan dé bàtà. Ṣe no, seriously.
Bóyá yẹn ni yóò bẹ̀rẹ̀.
Ah, eré ìmọ̀ sọ̀rọ̀ àwàdà, CSP Àyànládé, eré ìmọ̀ sọ̀rọ̀ àwàdà. Ah, torí ọlọ́.
Olóòtú, ọlọ́pàá ò tẹ̀lé
No.
àwọn èèyàn mọ́.
Mọ́.
Àmọ́ bẹ́ẹ̀, àmọ́ Yorùbá wa ní àparò kò kankan jù kan lọ, àfẹ́yí tó bá gbèrò ebè. But in every society, àwọn àparò kan wà tán gbèrò ebè.
Kì í ṣe rọ, kì í ṣe rọ.
And that order by the president and commander in chief, there were individuals that were accepted, critical stakeholders that are accepted from it. So tẹ́ bá rọ́lọ́pàá, if at all, ajá wọn critical stakeholder bẹ́ẹ̀.
Ló ń tẹ̀lé.
But unlike what we used to have before, police officers don't follow everybody or anybody that does not accept, that was not accepted Yes.
To that category.
The police officers have been withdrawn from some VIPs, a lot of them.
Mi ò mọ̀ bóyá máa like láti fèsì sọ̀rọ̀ yìí, the state police debate. Ṣé máa fẹ́ dá sí i? Wọ́n láwọn ọ̀gá yín kan wọ́n like ẹ̀ rárá pé, ah, ẹ fẹ́ kí ló dé, ẹ fẹ́ gbaṣẹ́ wa ṣe ní, ẹ fẹ́ gbóúnjẹ lẹ́nu wa ní. I don't know, would you be willing to lend your voice to that debate?
No, it's not a debate I want to contribute. Àmọ́ my own is the Nigerian Police Force. We will cooperate and work with any agency that is created by the Act of the National Assembly. Kò sí ẹnì kan tó ń gbaṣẹ́ nìkan ṣe, like the IGP said, kò sẹ́nìkan tó ń gbaṣẹ́ nìkan ṣe. This from the same police we have removed almost six or seven agencies. Yet police work is still remain. We still remain the most relevant agency in this country. Kò sẹ́nìkan tó ń gbaṣẹ́ nìkan ṣe jàre.
Okay, but yeah, I mean, it was in the news.
Kárìn kápọ̀.
Ìyẹn ni. But I said it was in the news pé àwọn top officers
I have not seen the news. Maybe you show me the headline.
Yeah, I should show you the police PRO. Police PRO, I should show you ní tẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ sọ.
Mi ò tẹ̀ wá mọ̀ ni o.
Ẹ gbọ́n náà. Ẹ já wálé sílẹ̀ Ìbàdàn. Ọmọ ìlú wo ni yín náà? Ẹ sọ ká tó bẹ̀rẹ̀ náà, ẹ tí ẹ sọ ká yọ gbọ́.
Ah.
Ìlú lẹ ṣá ti wá, ẹ wá láti ilẹ̀ bíi tiwa. Ẹ sọ.
Ẹ wá wọrí.
Àní ẹ sọ.
Ìkìrun mo ti wá, Àgùnbẹ́.
Ó, ìlú Ìkìrun ńbẹ̀ yẹn àbí ibẹ̀ yẹn kọ́ ni?
Àbí?
Mo nílùú Ìkìrun ńbẹ̀ yẹn, mo kàn ń béèrè náà ni.
Ṣebí ilé lẹ́wà?
Ọ̀dọ̀ owó òmù ni máa ṣe eléyìí, owó òmù ni mò ń gbà sẹ́yìn mọ̀ ni.
Àbí?
Ẹ̀ ń dúró nígbà tí màá gbá ìwé. No, seriously, Ìbàdàn land, Ìbàdàn land. Ẹ mọ̀ pé bórí bá ṣe tó ló ṣe máa ń fọ́ lórí. Àwọn realities kan wà tá a máa ń face even lórí ètò ń bí pẹ̀lú àwọn àgbààgbà Ìbàdàn kan pé wá gbogbo àwọn ọmọ yín, àwọn ọmọ líle, àwọn ọmọ líle, kí lẹ̀ ń ṣe é sí wọn gan? Àbí bá a ṣe mójútó àwọn ọmọ tó le tó le ń Ìbàdàn wọ̀nyí náà? Ah, ọjọ́ ti lọ tán o. Gbogbo junction by junction lẹ́yìn tí rí wọn. Wọ́n lè má jọ ọmọ Ìbàdàn, ṣùgbọ́n at least gbogbo àwọn tó ń wà ń Ìbàdàn ni wọ́n rí fà sí. Wọ́n mọ mọ̀gúgóró ní junction by junction káàkiri ni.
Ìgbà tí Ìgbà tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan, mo ní it's the same thing everywhere.
Even láàárọ̀ ń gbà míì.
Kò síbi tí wọ́n ti ń kádà lẹ́ o. Kò sí. And you see, for us, it means to many of us, when we come to serve in a place, we adopt that community as our own. So kò sọ̀rọ̀ bóyá ọmọ Ìbàdàn, ọmọ Ọ̀tà ni wọ́n. They are all Nigerians and it's our duty to secure everyone. We will keep the command are kept and no motor policy, the commissioner of police. Then sensitization. We are working with relevant government agencies to ensure that our youth do not become instruments of, they do not become political tools, they do not become instruments of disruptions and all of that. Àmọ́ we keep appealing to our parents and what kí wọ́n bá wa bá wọn wa sọ̀rọ̀ níbi tán ti lè gbọ́.
Torí ẹni tó lọ́mọ burúkú mọ̀, ẹni tí ó sọ fún ló ń wá.
Bẹ́ẹ̀ni, àwọn kan ò súnlé mọ́nu wọn o.
Bọ̀ ó sà ó lẹ́nìkan tó ń sọ fún tó ó níbi kan tó ń sùn.
Wọ́n sórí street.
Àwọn tó wà ní street náà kọ́ máa sọ fún ẹ, ojú méjì mẹ́rin ló ń bímọ.
Ìgbà ojú ló ń
ló ń wò.
Illegal firearms here and there, kì í sọ̀rọ̀ bí nìkan ṣe kó di fún tọrọ fún kálé. Kí lẹ̀ ń ṣe láti mop it up in Ibadan and Oyo State in general?
There have been several efforts, and I will tell you, since I came on board, over 400 illegal arms have been recovered, thousands of arms and ammunition. We are not resting on our oars, and we're cooperating with all the security agencies, stakeholders, to ensure that these arms are mopped up from the society, because every single illegal arms out there pose danger, serve as threat to our peace and tranquility in Ibadan. So we keep working assiduously with other security agencies, with stakeholders, especially with unauthorized arms, especially with institutions, educational institutions and institutions where some of these young boys that belongs to different groups are. We keep working with them so that we be able to mop up illegal firearm, other dangerous weapons from our society.
Ká tó parí ètò, torí mo pé ìṣẹ́jú mi ò lè ju bí méjì mẹ́ta lọ mọ́, ẹ dúró ná. Àwọn kíní pẹlẹbẹ tí wọ́n máa ń mú káàkiri junction by junction yẹn, ṣé kìí ṣe pé òfin kan sọ pé kan ò gbọdọ̀ ta lórí títì mọ́ ni? Mò ń bá a bọ̀ ni o, torí pé everywhere ló tún wà ń sìn. Mo mọ̀ pé at the time wọ́n ní kọ́ máa tiẹ̀ ta close to motor parks and garages mọ́, but they are still there.
Lórí ọ̀rọ̀ yẹn, Lórí ọ̀rọ̀ yẹn, àwa àti NAFDAC, SON àti other relevant agencies, we are working together to ensure that some of these things are mopped up.
Kí lọ́lọ́pàá ń ṣe sí ná?
I believe there is a current operation that have been launched nationwide by NAFDAC to ensure that this illegal handheld drinks, these handheld drinks are mopped up. Some of them that do not even have NAFDAC, that are not certified to be taken by human being, they cannot be taken into our system. They are mopping them up, and we are working together with other relevant agencies to ensure that these things are mopped up and we have a sane and better, healthier society.
Àti ẹ̀mú bá ṣe wrap ẹ̀ up, torí each time tẹ́mi bá kàn rí wọn tán ṣe ń ra ta lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri, even ní garages káàkiri, mo kàn máa ń wò ní pé ṣé ò sófin lu ìnáwó ló ń gbófin ró lu iná.
It's a work in progress, and we are sure that we have a better and safer and healthier society.
Òṣèlú mọ̀ dé tán, season ẹ̀ la mọ̀ ń wọ̀ lọ yìí.
Ẹ káàbọ̀.
Káàbọ̀ bó tí mo gbá kò tí mi àbí torí ọlọ ẹ wàá gbà mí lọ́wọ́ DSP Ayálàdé tí mo gbá kò tí mi. Ní tó jẹ́ máa béèrè ni pé kí ni ìgbáradì yín táwọn boys fi ní da omi àlàáfíà lúrú?
Our gbáradì, we've been here for, this is not first time, we've been here a lot of time as an agency. Aka many méjì láti 1999. We've been here, we've been doing it. We are preparing, working with relevant stakeholders to ensure pé ìbò kó tó dìgbà ìdìbò, àlàáfíà wà, nígbà ìbò àlàáfíà wà, àti lẹ́yìn ìbò.
Èwo ló ṣe ojú náà? Tell me that hardest part of playing this role, kéèyàn mọ gbẹnusọ fọlọ́pàá, the hardest part, torí n tá àmọ́ la àmọ́ ẹ rí pé mo kàn ń wò yín ni. I don't feel like slugging it out in court with you, I tell you. Tèmi ọmọ téèyàn ó sọ fún mi níwájú ọlọ́pàá alẹ́ yìí. What's the hardest part? How are you coping? You tell me the part and you tell me your coping strategies.
To me, it's crisis communication. Crisis communication. You must understand the society, the mood. Then understanding the mood and knowing what to say, and the communication must be constant and timely.
Okay, with that, kò ní ṣe wo àbí?
Sure.
Yeah, and guys, is our time up? Mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Ẹ ṣe ilé.
Mo gbádùn dealing with you. Bó ṣe yẹ pé it's not as hot as it used to be really. Nǹkan tẹ́ ẹ ṣe wá bá mi ọ̀hún gan. Ara mi sábàlẹ̀ pẹ̀lú yín náà ni. DSP Àyànládé Ọláyínká, Public Relations Officer, Ọ̀yọ́ State Police Command. Àdúpẹ́ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣe ilé.
A máa ju yín ṣe o láṣẹ Ọlọ́run.
Àmín.
Tẹ́ bá délé, ẹ bá mi kí ọ̀gá wa, the Commissioner of Police, pé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Mo hope pé láìpẹ́ láì jìnnà, nípasẹ̀ yín, àwọn náà wà sórí ètò wa.
Ọlọ́run á gbà fún wa.
Àmín. Tó ká tó kúrò lórí ètò, bá a ṣe mọ́ ṣe ẹjẹ́ àtúnṣe o. Gbogbo ọpẹ́ àti ìyìn àfọwọ́bá tó dá wa o. Àwa gbé òṣùbà bàǹdẹ̀ fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, His Imperial Majesty Ọba Rashidi Àkànmú Adéwọ̀lú Ládọjà Àrùsà Kínní. Ẹ̀ bá ń ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ àgbà fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ mi ilẹ̀ Ìbàdàn náà, Sulaimon Ajeni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olùkù mi tá a jọ wọn ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ o. Dàdá Samuel Akíntànmí wà lólóòtú ètò yìí náà ló di ilé agbára mú bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. My personal person, Benny Fèyíṣẹ́tò Hamzat, àmàjú ẹ ṣe. Ọlá kí tí ẹ sọ ní ìrẹ́ ẹni mo ti gbàgbé, rán mi létí jọ. Ọlá Fálétí, mo wọ wá sórí ètò mi lónìí, ọmọ mi ni, ṣùgbọ́n ó ti wá di, ó ti di ògbóǹtarìgì, inú mi sì dùn sí i. Bàdóòdà ókè, ó ti wà ń ta tó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Kọ́lá Olómìdé ni orúkọ mi. Èmi ni atọ́kùn ètò yìí, èmi ni akọ̀wé ìpolongo àti alukoro fún àgbáríjọpọ̀ ẹgbẹ́ ọmọ bíi ilẹ̀ Ìbàdàn lásìkò yìí. Kélédùà kó mọ́kọ́ àtúnrí wa o. Ẹ ṣé o.
Àwọn Ìbàdàn láàrin òkúta. Ìjọ nìbàdàn láàrin ìpọ́. Àwọn Ìbàdàn láàrin òkúta o. Ìjọ nìbàdàn láàrin ìpọ́. Tẹ́bá bí Ibo, a ní Ìbàdàn marama. Tẹ́bá bá Hausa, gírímẹ́kẹ́ òun náà máa wí o. Kọ́hún ní Ìbàdàn láàrin òkúta. Ìjọ nìbàdàn láàrin.
Yẹ ọpẹ́ pàtàkì lọ́wọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ DSP Àyànládé Ọláyínká o, Inspector Samuel Babatunde. Wọ́n dúró gbágbágbá ní lẹ́yìn ọ̀gá wa.